Ẹ̀dá tó ní pé ìwọ obìnrin yóò ní jọjọ.
Everyone that said you will not eat the fruit of your labor.
Ní pé èmi bàbá àbí ìwọ bàbá ò ní jọjọ.
Everyone that said I will not eat the fruit of my labor.
Tí ń bẹ bí ẹ̀mí ẹ̀ ti wọ̀.
As the Lord lives and His Spirit Suddenly, Such person,
Lójijì. Ẹ̀dá bẹ́ẹ̀. Ilẹ̀ kò gbé mi.
Amen. The Lord swallow the person.
Gbogbo ológun ọmọ tí o bí.
The glorious children that you're giving birth to,
Gbogbo àwọn ọmọ tí o ní ojú sí lára.
All the children that you have eye upon that you're behind,
Ọjọ́ ọ̀la eléyìí ní ọjọ́.
This one has a future.
Ó ti ń sọ fún ẹ ní ìsìn.
It has been telling you right now.
Ẹgbọ́n sà, ẹgbọ́n, ẹgbọ́n sà.
Hear me, all parents.
Ọmọ bíi Samueli tó máa pa Pẹ̀nínà lẹ́nu mọ́.
A child like Samuel that will silence the Penina of your life.
Samueli rẹ tó máa mú ìtìjú àti ẹ̀gàn rẹ kúrò.
Your Samuel that will take away your shame and your reproach.
Samueli rẹ tó máa pa ẹ́ lẹ́rìn.
Your Samuel that will make you laugh.
Àtẹwọ́ Ayé ò ní jàgbá mi.
Stretch forth your hand. Amen. Amen. The evil ones will not kill that child. The child that will take care of you.
Ọmọ tó máa nu omijé rẹ nù.
The child that will wipe away your tears.
Ọmọ tí Jésù máa gbé dìde.
The child that the Jesus will lift up.
Ọmọ tó máa ṣorí rẹ.
The child that will succeed.
Lórúkọ Jésù, Ọlọ́run máa fàyè gbà.
Amen. In Jesus' name, the Lord will allow him. You mothers, When you are alive and in good health, the children that you gave birth to, I'm referring to that glorious child.
Nígbà tó wà láyé wà láyé. Ọmọ tó ti ara rẹ̀ jáde. Ológun ọmọ yẹn ni mò ń sọ. Kọ́lé ayọ̀ fún ọ.
Amen. Will build you mansion.
Ṣe wọlé ẹni òbí ò lè ṣàlàyé.
As debts enter, majority cannot give account.
Mi ì raṣọ.
I didn't buy clothes. I don't even understand.
Wọ́n mọ bó ṣe wọlé sà.
You cannot even explain. But lift up your voice and pray.
Ogun mi ò mọ bó ṣe wọlé.
The battle that you don't know where about.
Olúwa.
Lord, Cast it out with your fire.
Iná lé jáde. Pariwo sọ́dọ̀